Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá jákèjádò, gbogbo ibi tí Ọlọ́run bá ti ní kẹ́ lórí ọ̀fẹ́ àti àǹfààní láti máa gbọ́ mi. Ṣé tuntun ti gbọ́ tàlejò ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ wọlé sípínlẹ̀ Ọ̀yọ́? I can't stop laughing. Ẹ tí mọ scores nílẹ̀ Yorùbá, ẹ gbọ́, ẹ tí mọ scores, ẹ tí mọ bó ṣe lọ. Nígbà táwa sọ fún yín wípé gbogbo ọ̀nà ló máa fi bá yín jà, gbogbo ọ̀nà ní Fúlàní máa fi hàn yín lè mọ̀, gbogbo ọ̀nà ló máa fi ṣó yín ní true colour wọn. Na think say we dey joke. How far? Àlejò ọ̀rọ̀ tuntun tuntun ti wọlé, ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ṣé mo kú tó bá sọ wípé àwọn àlejò ọ̀rọ̀ ti wọlé o, a lot of people ti fọkàn sí wípé yes, wọ́n kó Fúlàní wọlé, àbí bẹ́ẹ̀ kọ́? Tá a bá ti pariwo wọ́n ti kó wọn wọlé dé o, àwọn àlejò ọ̀rọ̀ wọ́n ti wọlé dé o, ilẹ̀ Yorùbá tuntun ti gbàlejò, àwọn èèyàn ní sójú àwọn Fúlàní tó ń kó wọlé iná lọ ni wọ́n wá ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá ni, wọ́n wá dẹ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni, wọ́n wá ṣiṣẹ́ ṣàgálà nílẹ̀ Yorùbá ni, wọ́n wá ṣe truth or dare nílẹ̀ Yorùbá ni. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Wọ́n wá ṣe truth or dare ni, wọ́n wá ṣe this ni, wọ́n wá ṣe that ni. Nísìn tẹ́ bá gbọ́ pé Ọ̀yọ́ State ti gbàlejò ọ̀rọ̀ míì, òun lélẹ̀ tó wọlé dé, ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́. Alájọ Oríyọmí Hamzat, alpha, ẹ ṣáà ń gbádùn gbogbo pàrọ̀ bó ṣe lọ lọ́tún lọ́sì, bó ṣe ń ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá tó kù. Ṣé mo pé nígbà tí à ń pariwo Yorùbá Nation, Alájọ Oríyọmí Hamzat, ẹ go against Yorùbá Nation. Àmọ́ inú mi dùn wípé kò sígbà tó bá ti wá ṣẹlẹ̀ ní àgbègbè Ọ̀yọ́ yo, ẹ máa ń jẹ́ the first person tó máa kọ́kọ́ bọ́ síta. Ó fi hàn wípé ọmọ ọkọ ni yéè, kì í ṣe ọmọ àlè. Olóòtítọ́ tí ò ń gbèsè yìí irọ́, òun làlájì Oríyọmí Hamzat. But bí ẹ bá wá ṣe wájú olóòtítọ́ tó, èmi á kó yé máa kí Aláàjì Oríyọmí ọmọ Hamzat wípé ẹ kú àlejò ọ̀rọ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ wọlé dé. Ẹ tún bá wa ṣí ẹ̀ àti kékékéké àti yóyóyó àti ṣàlọ̀ṣàlọ̀ wípé gbogbo ọ̀nà làwọn people yìí máa gbà láti fi strike ní ilẹ̀ Yorùbá. Àwọn ibi tí a fi ojú sí, àwọn people yìí máa gbàbẹ̀ yọ sí wa. Àwọn ibi tá a rokọ̀ sí, wọ́n máa gbàbẹ̀, wọ́n máa gbà yọ sí wa. Ẹrù bí náà láì ní ẹ̀ tí mọ scores, ẹ tí mọ scores. Fúlàní làwọn fẹ́ dín population àwọn ọmọ Yorùbá kù. Fúlàní làwọn fẹ́ gba ilẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ pé tí population yìí bá pọ̀, àwọn ò ní rí yín kó. Ṣùgbọ́n tẹ bá mọ níwọ̀nba, wọ́n á tètè rí yín capture, wọ́n á dẹ̀ lè rí yín lò nílò ẹrú. Iṣẹ́ tó yẹ kí èèyàn 10 ṣe, wọ́n á gbé fẹ́yàn kan kó máa ṣe. Iṣẹ́ tó yẹ kí èèyàn mẹ́ta ṣe, wọ́n á gbé fún èèyàn kan kó máa ṣe. Wọ́n á gbé fún èèyàn kan kó máa ṣe. Nísìnyí, ẹgbẹ́ èèyàn, jẹ́ ká jára wá sí kẹ́ wá bá mi ṣí ẹ̀, nítorí àwọn ọmọ ẹni tó máa kọ̀. Nígbà tá à ń pariwo kidnapper, bá ṣe pariwo ní, wọn ò believe wa. Ṣùgbọ́n gbà tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sáwọn wọ́n Nàìjíríà, wọ́n mọ̀ pé khaki no be leather. Nísìnyí báyìí sì, ẹ tún wá jẹ́ kí gbogbo ènìyàn tún wá gbọ́ another method tó àwọn àlejò ọ̀rọ̀ tó wọlé sí ìlú Ọ̀yọ́ tí wọ́n lò, kí gbogbo àwọn ìpínlẹ̀ tó kù, kí gbogbo wọn lè tètè gbọ́, because ó máa kárí. Tí nǹkan kan bá máa ṣẹlẹ̀, ibì kan ló máa ti bẹ̀rẹ̀. Wọ́n ti fún yín ní signal, wọ́n ti bẹ̀rẹ̀ ní ìlú Ọ̀yọ́. Ẹ bá wá rò bí bó ṣe bẹ̀rẹ̀ ní ìlú Ọ̀yọ́ yẹn, ìlú Ọ̀yọ́ ló máa pín sí. Inú mi dẹ̀ dùn. Eléyìí yàtọ̀ sí wípé àwọn Yorùbá Nation ti bẹ̀rẹ̀, bó ṣe máa ń parọ́ nìyẹn, nítorí wọ́n ṣàfẹ́ gba Yorùbá Nation. Àwọn fẹnu wúgẹ́ẹ̀tì, àwọn fẹnu gba nation, àwọn online nation. Mo ti ẹ̀bẹ̀ lọ kógun Nàìjíríà kó tún jáde Buhari lẹ́ẹ̀kan sí, kí Adé Buhari Elizabeth Ọbanla kó tún rí fìrífìrí ayé Nàìjíríà lẹ́ẹ̀kan sí, because tí wọn ò bá máa rí kó máa rí true colour Nàìjíríà lódìdí, wàláì, ọ̀rọ̀ lè dùn lẹ́nu wa. Nísìnyí báyìí sì, ó dá mi lójú wípé tí wọ́n bá ní kí gbogbo ènìyàn kí wọ́n bọ́ síta.
Kọ́ wá dìbò. Ṣé wọ́n Nàìjíríà lẹ́fẹ́ ni àbí Yorùbá Nation? Ó sure fún mi dákú tí mo dẹ̀ lè ta tẹ́tẹ́ wípé Alhaji Oríyọmí Hamzat, wọ́n máa fọwọ́ sí Yorùbá Nation, because Alhaji Oríyọmí Hamzat kì í ṣe ẹni bí èèyàn. Oríyọmí Hamzat ò kì í ṣe ìka ènìyàn, kì í ṣe ọ̀bàyéjẹ́, kì í ṣe ọ̀bàyéjẹ́. Tí wọ́n bá sọ ọ́ sì pé ó yẹ wá dìbò, Yorùbá Nation lẹ́fẹ́ àbí Yorùbá àbí ẹ̀ wọ́n Nàìjíríà, Oríyọmí Hamzat ò lè mú wọ́n Nàìjíríà mọ́ pẹ̀lú drama tó ti ń rí tó ń ṣẹlẹ̀ yìí, pẹ̀lú bó ṣe ń lọ yìí. Tí gbogbo àwọn tó kù tó pariwo wọ́n Nàìjíríà, tí gbogbo wọn náà bá lè experience irú nǹkan tó Oríyọmí Hamzat ti experience àti àlejò ọ̀rọ̀ new method tó wọlé dé yìí, new method táwọn èèyàn expect, Oríyọmí Hamzat kò ṣe wọ́n ní kàyéfì. Tí wọ́n bá lè ṣe kíni, táwọn tó kù tó pariwo wọ́n Nàìjíríà, tí wọ́n bá lè la irú ẹ̀ kọjá, ó dá mi lójú wípé gbogbo wa mọ̀ wípé kò sí nǹkan tó jẹ́ wọ́n Nàìjíríà, Yorùbá Nation ni. Ẹ wá bí mi léyè pé báwo lọ́gọ́ àlejò ọ̀rọ̀ ṣe jẹ́ o, báwo làwọn eléyìí tún ṣe operate o, kí gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáláyé, káàkiri gbogbo igun mẹ́rin àgbáláyé, kí wọ́n lè gbọ́, kó ní kálukú lè mọ inú odó tó máa dọ̀rún lásì, kó ní kálukú lè mọ bó ṣe máa ṣọ̀rọ̀ ayé ara wọn, kó ní kálukú lè mọ ọ̀nà tí wọ́n máa gbé ọ̀rọ̀ ayé ara wọn gbà, because nǹkan tó wà nílẹ̀ yìí, ó kọjá nǹkan tí a lot of people tí wọ́n lérò, ó kọjá nǹkan tí a lot of people, ó kọjá ohun tí wọ́n expect. Ọ̀nà táwọn people yìí gbà operate, ọ̀nà burúkú ni. Another method ló tún gbé wọlé yìí. Ṣé ẹ mọye plans tó ti ní nílẹ̀? Ṣé ẹ mọye strategy tí àwọn people yìí ti ní nílẹ̀ tí wọ́n fẹ́ lò? Strategy mélòó làwọn ọmọ Yorùbá ní láti fi bọ́ lóko ẹrú tó kọjá super mega rally tẹ́níkà ṣe lọ? Super mega rally, that is the only strategy tani, that is the only way out tani. Ṣùgbọ́n Fúlàní tó ready àti pa, Fúlàní tó ready àti bá wa jà, tí wọ́n ti plan kínní láti àìmọye ọgbọ̀n ọdún sẹ́yìn, wọ́n ti ní plans tó pọ̀, wọ́n ti ní strategy lóríṣiríṣi tí wọ́n fẹ́ lò, wípé bí èyí ò ṣe, èyí à ṣe, bí ọ̀nà eléyìí ò wọ̀, inú eléyìí à wọ̀. Kò dẹ̀ sí method tí Fúlàní lò tí wọ́n ń jẹ lọ. Òun lọ́tútù ti lọ lò ó bàdàn yìí o. Ẹ̀yà aráàlú bíi how market, method tó tún lò rèé o. Àlejò ọ̀rọ̀, tẹ bá ti gbọ́ kókókó lẹ́nu ọ̀rọ̀ yìí, tẹ bá ti lè ṣílẹ̀kùn, àwọn sójà lẹ máa rí. Ẹ gbọ́ mi, tí ẹ bá ti ṣílẹ̀kùn, sójà ló máa ya bò yìí pẹ̀lú uniform lọ́rùn. Máa fún yín ní fídíò kan kẹ́ wò. Mi ìfẹ́ kí fídíò ìgbó jù ṣá, ẹ bá mi ṣí ẹ̀ kí lèyí kó ṣe kíni, kó tètè máa ró kìkìkìkì lókun gbogbo, lókun àyà gbogbo ọmọ Yorùbá. Ìwọ tó o bá ti expect èèyàn, tó o fún anybody l'appointment, tó bá gbọ́ kokoko lẹ́nu ọ̀rọ̀ yàrá ẹ̀, má ṣílẹ̀kùn. Má rò pé bí yóò nílé kejì ló fẹ́ wá tọrọ ata, àbó nílé kejì ló fẹ́ wá gba Maggi. Má rò kó ẹ̀ wípé àbí ẹbí ẹ kan ló dédé fẹ́ bẹ́ẹ̀ lálejò surprise. Lọ́wọ́ tẹ wáyé, má gbàlejò surprise, ẹ má lọ visit surprise. Orí yóò ní gbà bọ̀dẹ̀ ní Nàìjíríà. Nàìjíríà ti kọjá bẹ́ẹ̀ ṣe rò ó. Tó bá ti wá kọlẹ̀kùn kókókó, tẹ bá ti ṣílẹ̀kùn, àwọn sójà lè máa bá lẹ́nu ọ̀rọ̀ yìí tó máa yapa. Wọ́n á dẹ̀ gbé ẹni tó bá fẹ́ gbé yẹn, wọ́n á mú onítọ̀, wọ́n mú lọ nìyẹn. Tẹ bá wá dé army barracks, wọ́n á sọ fún yín pàwọn òmẹ́ni ti ń pa ẹ̀. Tẹ bá dé police station, wọ́n á sọ fún yín pàwọn kọ́kọ́ pa ẹ̀. Ẹni yẹn ti lọ nìyẹn. Ìgbé àfẹ́wé. Kẹtù wo new strategy tó tún rèdí lọ́yọ̀ọ́ State báyìí. Oríyọmí Hamzat ló pariwo síta o, bàbá ló pariwo síta o. Ó ti di èèyàn 10 táwọn Oríyọmí Hamzat, èèyàn márùn, sorry, tí àwọn Oríyọmí Hamzat tí wọ́n ti wá. Ẹja àjọgbọ́n kó má dàbí àsọdù. Ẹ bá wa ṣí ètò. Gbogbo ẹ̀yin tẹ́ wà diaspora, ẹ bá wa pín ètò yìí fáwọn tó wà lé. Gbogbo ẹ̀yin tẹ́ wà lé, ẹ pín ètò yìí. Ẹ má jẹ́ ká dágunlá, ẹ má jẹ́ ká bá wọn dáṣàdá láì. Àwọn Fúlàní ti farabalẹ̀, wọ́n ti rídìí wa, wọ́n ti mọ̀ wípé nà láì òun ló pọ̀ jù nínú ọ̀rọ̀ wa. Ànígbàgbọ́ tọ́mọ̀sì ni wá. Fúlàní ti mọ̀ wípé nǹkan tó real, àwọn Yorùbá sì máa sọ wípé nà láì kárí ikú tó fẹ́ pa wá báyìí. Ẹ máa gbọ́ kò sí kankan jàre. Ó dìgbà tí kinní yẹn bá fara gbáyọ̀ kó tó wá di bóun ló yá mi, kẹ́niyẹn tó believe wípé tòótọ́. Kódà ẹlòmíì á tún kọlù gọtọ́, á tún sì máa sọ wípé irú afẹ́fẹ́ lásán ni, kì í ṣe kú.
Tán, ẹlòmíì àtúbà sọ wípé atẹ́gùn lásán ni, kò kí ń ṣe ikú. Kẹ wo ayé àwọn ọmọ Yorùbá, kẹ wo ohun táwọn ọmọ Yorùbá tá à ń fi ojú ara wa rí, kẹ wo bí ìran Yorùbá ṣe ń kó ogun jára wọn, kẹ wo bá ṣe ń fìyà jẹ ara wa níbi ká máa bá wọn dáṣà dà láì dà láì dà láì. Adẹ̀ ń ṣera wa, adẹ̀ ń kó bára wa, adẹ̀ ń fìyà jẹra wa, adẹ̀ ń sira wa sínú ìgbèkùn, adẹ̀ ń fúnra wa báyìí, à ń fira wa lé ọ̀tá lọ́wọ́. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ lẹ́nu Alhaji Oríyọmí Hamzat kélé kó tètè ṣe kíni, kó tètè máa lọ, kó go viral, kí gbogbo ilẹ̀ Yorùbá tètè mọ̀ wípé yes, another method táwọn people tún lòdì. Ẹ jẹ́ àjọ gbọ́. Ẹ I can't stop laughing. Nigeria my country. Ó yá, Alhaji, ẹ gbóhùn sókè.
Nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí, ojú wa ń rí nǹkan. Lára tójú wa ń rí nìsín ni pé lọ́gànjọ́ òru, wọ́n lè máa kanlẹ̀kùn gbẹgbẹgbẹgbẹ: "Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn." Tẹ́ ẹ bá ti ṣílẹ̀kùn tán, sójà lẹ́rìí ńbẹ̀. Wọ́n wọṣọ sójà, wọ́n gbé àwọn tí wọ́n bá wá bá, wọ́n gbé wọn lọ. Bí wọ́n bá gbé wọn lọ, ẹ wá dé ọ̀dọ̀ àwọn sójà, wọn ò ní wò sí ńbẹ̀. Bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọn ò ní wò sí ńbẹ̀. Bá a bá sì ń fura pé wà lọ́dọ̀ ẹ̀ka àwọn ọlọ́pàá kan, bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wọn, àwọn náà ò ní wò sí lọ́dọ̀ wọn. Tọ́ bí ẹ bá kànlẹ̀kùn lé rẹ báyìí nípínlẹ̀ Ọ̀yọ́, tó o bá rí i pé wọ́n wọṣọ sójà, wọ́n jẹ́ wọn mú ọ jáde o. Ó ti lọ bí èèyàn márùn-ún báyìí tá à ń wá o, tó yẹ pé aṣọ sójà wọn wọ̀ lọ bá wọn, wọ́n ṣe sójà o, tí wọ́n ń gbé wọn lọ, tí wọ́n ń gbé wọn lọ.
Ẹgbẹ́ àbẹ́gbẹ́ máa fún yín ní video evidence. Ẹ̀yẹ kóra yín lọ ti yín jàre. Arẹ́gbẹ́ṣọlá wo lẹ́ ń pariwo? Máa fún yín ní video evidence tẹ́ bá fi believe wípé ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat sọ yìí, kò sí irọ́ níbẹ̀. Ẹ̀yin ìyẹn, bá mi ṣí ètò yìí. Yóò bá jẹ́ ká máa dúpẹ́, ká máa yọ Ọlọ́run nífẹ̀ẹ́ wa. Àwa là ń ṣera wa, àwa là ń fira wa fún ọ̀tá mú. Ẹ gbọ́ àlàyé tí Alhaji Oríyọmí sọ, máa wá fún yín ní video evidence tẹ́ bá fi mọ̀ wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n ṣe iṣẹ́ yẹn. Wọ́n máa kó sí aṣọ army tó jẹ́ wípé tí ẹ bá rí wọn, ẹ lè ever ever believe wípé Fúlàní ni wọ́n, kidnapper ni wọ́n. Ẹ lè ever ever believe wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n. Uniform sójà ni wọ́n wọ̀. Wọ́n á dẹ̀ wá kọlẹ̀kùn, wọ́n á dẹ̀ gbé èèyàn lọ. Ẹ jẹ́ ká sáré jọ wo fídíò yìí, evidence láti ṣe backup fún ọ̀rọ̀ tí Alhaji sọ òun lélẹ̀, kẹ́ lè mọ̀ wípé ilẹ̀ Yorùbá ti gbàlejò àbàmì. Ṣé gbogbo tá a bá sọ pé wọ́n tún ti dé o, wọ́n ti kó wọn wá o, kì í ṣe pé wọ́n kàn dé lásán. They have different different type of strategy láti fi bá Yorùbá jà. Wọ́n ní mission lóríṣiríṣi láti fi kó ogun ja ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká dìde, ká gba Yorùbá nation. Ẹ má jẹ́ ká jókòó sórí ìdá láì kò sẹ́ni tó mẹni tó máa kọ̀. Tó bá sọ fún youth leader Afẹ́nifẹ́re wípé wọ́n máa gbé, ó máa jiyàn ẹ̀. Wọ́n sọ Yorùbá nation fún onírọ́ ni, ṣùgbọ́n gbà tó gbé sí, ó ti rí fìrífìrí ayé. Mélòó mélòó àwọn èèyàn bẹ́ẹ̀ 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 tó bá sọ fún wọn wípé wọ́n máa kidnap wọn, wọ́n á ní irọ́ ni. Ẹ má jẹ́ kó kọ àwọn èèyàn wa ká tó wá máa bara jẹ́, ká tó wá máa tara, ká tó wá máa rú tapá titọ́ wá sínú Yorùbá nation. Ẹ má jẹ́ kó kọ àwọn èèyàn wa ká tó wá rú apá àtitọ́ wa sínú Yorùbá nation. Ẹ jẹ́ ká tètè gbẹ́rù ilé lọ́pẹ̀ ní ẹlẹ́rù gbẹ́rù rẹ o, Dayọ̀ lóòdù wá gbé. Ẹ jẹ́ ká tètè gbẹ́rù wa ká kúrò ní wọ́n Nàìjíríà. Wọ́n Nàìjíríà ó ṣe fún wa, wọ́n Nàìjíríà ò kì í ṣe fún ọmọ Yorùbá. Ẹ wá wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí, ó bad badness. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó, ẹ̀rí tó confam. Wọ́n á wọṣọ uniform army, wọ́n á gbé ìbọn dání, wọ́n á dẹ̀ dédé kọlẹ̀kùn yín. Ìbàjẹ́ yìí mẹ́ta lẹ́jẹ̀ ojú sí wọn, wọ́n ti gbé yín lọ nìyẹn. Ìbàjẹ́ àwọn márùn, wọ́n ti gbé wọn lọ. Ìbàjẹ́ yìí ọ̀kan ló yọjú sí wọn, wọ́n ti gbé lọ nìyẹn, wọ́n ti gbé lọ nìyẹn. Fúlàní ti ta part. Lẹ́yìn tí Fúlàní bá gba owó tó òbítíbitì owó lọ́wọ́ àwọn ẹbí ẹni tó kidnap, wọ́n á tún wá pín part ẹ̀, wọ́n á tà á. Èyí tí wọn ò bá rí yóò rà Lọ́ máa sọ fún àwọn ẹbí pé ó yẹ lọ síbi báyìí, ẹ máa bá èèyàn yín níbẹ̀. Táwọn ẹbí bá máa débẹ̀, bí kọ́ bá ta kúrúùpù, kọ́ ti fá abẹ́ lọ, kọ́ ti fá ọyàn lọ, kọ́ ti yọ ojú lọ, kọ́ ti gé orí lọ, aṣọ tó wọ̀ lọ́ máa fi dàmọ̀ wípé yes, èèyàn àwọn lélẹ́yìí. Ìran Yorùbá mélòó ló bí ire kó dánwó ẹ̀ wò? Àwọn ọmọ Yorùbá tàtà mélòó nínú wa ló gbọ́dọ̀ dáṣọ orú ẹ̀ ṣòro? Mélòó nínú wa ló gbọ́dọ̀ dáṣọ orú ẹ̀ ṣòro tí kéré ò ní gbé e? Náà ẹ já wò ẹ.
Everything that is a beginning has an end. Only God has no beginning and no end. And as I said earlier, we had different crises in the past to overcome.
Ẹ wo bí Fúlàní ṣe ń fọ́ owó. Ẹ wo bó ṣe ń fọ́ owó.
Whatever crisis we have in the country
Ẹ wo bó ṣe ń fọ́ owó. Uniform sójà ló wà lára lọ́rùn wọn.
And Nigeria will come to be one
Ṣé àwọn eléyìí máa dé ẹnu ọ̀nà èèyàn, èèyàn ò ní believe wípé sójà ni wọ́n?
Economically strong.
Ṣé wọ́n dé ẹnu ọ̀nà èèyàn, wọn ò ní believe wípé sójà ni wọ́n?
The grace of God will one day take our proper place in the Committee of Nations.
Kidnapper dẹ̀ ni wọ́n.
Will lead the Africans. Will inspire the blacks all over the world. This is my prayer. Good Christians too believe in the same way. He who has faith in God
Ẹ bá wa ṣí ẹ, ẹ jẹ́ káwọn èèyàn tún gbọ́ latest information eléyìí. Àlejò ọ̀rọ̀, àlejò ọ̀rọ̀, bó ṣe múra rèé o. Bọ́ bá wá bá ẹ ní ṣọ́ọ̀bù ẹ, tọ́ bá wá gbé ẹ, má tẹ̀lé wọn. Bọ́ bá kọlẹ̀kùn ẹ, má tẹ̀lé wọn. Bó bá bá wọn nínú mọ́tò, tètè jápa. Àwọn sójà ló wà ní mọ́tò yẹn, jẹ́ kémi náà wọlé. Níbo ó wọlé báyìí, ó lọ nìyẹn. Ìbàjẹ́ méjì ló wọ uniform, ìbàjẹ́ mẹ́ta, ẹ bẹ̀rẹ̀ sí ní máa sá fún wọn o. Anywhere tẹ́ bá ti rí uniform sójà àti tọlọ́pàá, ẹ jápa, ẹ jápa. Táwọn Nàìjíríà military bá wá mọ̀ wípé ó ká àwọn lára, ó dùn wọ́n, kọ́ lọ wá solution sí.
Ka san naira ce ba son ta aka yi ba.
Uniform sójà, ikú ni, kidnap ni. Òun lẹ́wọ̀ yẹn, ẹ wo bá ṣe ń fọ́ owó. Owó lẹ́wọ̀ yẹn o, owó tó ń gbà, ransom tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn, òun lẹ́wọ̀ tó ń fọ́ yẹn. Ẹ wá wo sí tàlájì sọ wípé aṣọ sójà lọ fi wọlé kidnap sí. Ṣé uniform sójà kan lè wò lára gbogbo wọn yìí pẹ̀lú ìbọn? Ha! Ẹ bá wa pín, ẹ bá wa pín. Mo fi Elédùmarè bẹ̀ yín. Àwọn èèyàn wa ò ní ṣe kò gé aburú, àní gba lẹ́tà ọ̀fọ̀, àní gba lẹ́tà bànújẹ́. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ tó kó wọ́n bá ní pé mo dẹ̀ come across fídíò yẹn lọ́dọ̀ Lady K o, mi ò bá dẹ̀ ti mọ̀ kí n ṣí ẹ̀ fáwọn èèyàn mi o. Ẹ má jẹ́ kó dà bẹ́ẹ̀. Àbámọ̀ máa ń gbẹ́yìn ọ̀rọ̀ ni o, kò kí ń ṣáájú ọ̀rọ̀. Àwọn ẹlẹ́wọ̀n yẹn. Bá àti ẹ̀gbọ́n èdè tó ń sọ, aṣáàrí aṣọ tó wà lọ́rùn wọn. Bá a bá gbọ́ èdè tó ń sọ, aṣáàrí aṣọ tí wọ́n wọ̀. Ṣó yàtọ̀ sí nǹkan tí Oríyọmí Hamzat sọ wípé uniform sójà lọ́ máa fi wá kọlẹ̀kùn? Tó bá ti lè kọlẹ̀kùn báyìí, wọ́n gbúrò wọn mọ́ nìyẹn. Tó bá ti ṣílẹ̀kùn, wọ́n ti gbé wọn lọ nìyẹn. Wọ́n ló di èèyàn márùn tí wọ́n ti wá báyìí lọ́yọ̀ọ́ State nìbàdàn tí wọ́n mọbi tó wọlé sí. Ó ti di èèyàn márùn. Kí ni ìjọba wò? Kí ni ìjọba wò tó fi lè débi tó lè dé yìí? Kí ni ìjọba wò tó fi wá tó báyìí? Ṣe ti rí pé kò sí ìjọba kankan mọ́? Tinubu ló lè ṣe, Tinubu ló lè ṣe. Wọ́n ní ojú tó bá máa bá ní kalẹ̀ kò ní ti àárọ̀ ṣe pé. Ṣé ojú Tinubu ò ti ṣe pé? Ìjọba tó bá máa sunwọ̀, first tenure owó lẹ́ máa ti gbóòórùn pé yes, ìjọba yìí dáa. Tí wọ́n bá ṣe first tenure, làwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní gbé òṣùbà fún wọn wípé, ah, lágbájá ṣe eré o, ẹ jẹ́ ká tún dìbò fún, ẹ jẹ́ kó tún lọ lẹ́ẹ̀kan sí, òun ló lè ṣe. Tó bá ṣe first tenure nìyẹn. Tó bá ti wá di second tenure, ló máa ṣò rí ìkọlọ̀ wọn. Ẹ wo Governor Ṣèyí Mákindé nígbà tó ṣe first tenure, ẹ wo bínú gbogbo àwọn tìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe dùn, bí ayọ̀ wọn ṣe kú. Ìdùnnú àti ayọ̀ yẹn ni wọ́n tún fi dìbò fún lẹ́lẹ́kejì wípé òun ló máa ṣe, òun ló jẹ́ kó tẹ̀lé.
Wípé òun ló lè ṣe é, ọwọ́ ẹ̀ ní power yẹn wà, òun ló gbé dání. Ohun tó ṣe lákọ̀ọ́kọ́ ni. Nígbà tó dórí ẹlẹ́ẹ̀kejì, Ṣèyí Mákindé ṣòwò ní true colour ẹ̀. Wọn ò lè sọ wípé ó yẹ tó wá dìbò fún Ṣèyí Mákindé mọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Tó bá jẹ́ wípé orí ọ̀fẹ́ wà láti ṣe ẹ̀mẹ́ta, wọn ò ní dìbò fún. Tí bá parọ́, ẹ máa já mi ní comment section. Ẹ bá wa tẹ top up sórí program yìí, mo fẹlẹ́dùmarè bẹ̀ yìí. Ẹ bá wa tẹ top up, ẹ bá wa like ẹ, ẹ subscribe, ẹ tẹ notification bell yìí, mo bẹ̀bẹ̀ ni. Tó bá jẹ́ wípé ó ṣeé ṣe láti lọ lẹ́lẹ́kẹta ni, wọn ò lè ever ever nílùú Ọ̀yọ́ dìbò fún Ṣèyí Mákindé mọ́, nítorí ó ti ṣòwò ní true colour ẹ̀ lórí ẹlẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n ẹ wo ti bàbá Tinubu, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti gbégbá ta, ló ti tawọ́ pa. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní Governor Bọ́lá bẹ́ẹ̀, President Bọ́lá Ahmed Tinubu, mo ní governor, President Bọ́lá Ahmed Tinubu ló ti gbégbá ta, tó ti ta onílé, tó ti ta àlejò, tó ti ta ọmọdé, tó ti ta àgbà. Àwọn tí wọ́n pera wọn ní bàbá ìsàlẹ̀ wọ́n Nàìjíríà, ó affect àwọn gan. Àwọn náà dẹ̀ ni wọ́n kọ̀ sí ẹ̀. Ìdá ahun ló pa ahun lọ. Ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn. Yorùbá nation is the only solution. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká jọ gbé kó ba lè rí bó ti yẹ kó rí. Ẹ jẹ́ ká parapọ̀ láti gba orílẹ̀-èdè wa. Ẹ jẹ́ ká parapọ̀ láti gba ìran wa. Ẹ jẹ́ ká parapọ̀ láti jí fún àwọn, láti jà fún àwọn èèyàn wa. Ẹ má jókòó sórí wípé èmi ò lè kú fún lágbájá. Ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú. Ṣé mo yẹ ẹni tó ń pa ní Nàìjíríà lójúmọ́? Ṣé mo yẹ ẹ̀mí tó ń sọnù lójúmọ́? Ṣé mo yẹ olóore aláàánú yìí tí ogun Nàìjíríà ti dẹ̀mí ẹ̀ légbodò, tí wọ́n ti padà nù? Ṣé mo yẹ olóore àwọn èèyàn nílùú Nàìjíríà yẹn tí wọ́n ti pa? Ṣé mo yẹ ògo ọjọ́ ọ̀la tí wọ́n ti sọ sínú ìgbèkùn, tí wọ́n ti sọ di òkú, tó ti ránṣẹ́ ìrìnàjò àrèmábọ̀? Nígbà tá a bá sọ wípé èmi ò lè kú fún lágbájá, èmi ò lè kú fún lágbájá, ẹ mọ̀ wípé ayé máa continue àti máa le fún àwọn èèyàn láti gbé ni. Ayé máa bẹ̀rẹ̀ sí ní mú ìnira dání ju tàtẹ̀yìnwá lọ. Ẹ wo gbogbo ohun tá a ti ń fèsì lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Ẹ wo ìṣọwọ́ tí àwọn Fúlàní tí wọ́n fi operate. The way they were operating this time around, ó le ju bí wọ́n ṣe operate láti ilẹ̀ lọ. They don't give a damn. Anywhere yíya wọ̀ pa wọ́n ni, anywhere yíya wọ̀ kidnap ni. Fúlàní wá dẹni tó wọnú ilé èèyàn, tó bá lálejò, tó jẹ, tó mu, tó kidnap ẹ̀ nílùú Nàìjíríà tí ò sẹ́ni tó fẹ́ yẹ lọ́wọ́ wò. Ìlú Nàìjíríà wá dìlú tó yẹ pé wọ́n ti ń tapá tẹsẹ̀. Business tó wá rèdì tó ń tà dáadáa ní Nàìjíríà sí business kidnapping àti kọ́ máa pa àwọn èèyàn, kọ́ máa ta part wọn ni. Abdulramoni, ọmọ Ìlọrin tó pààyàn, ó bá ti gbé case lọ lọrẹ last last. Case bá ti dèrò lù lọrẹ ẹ̀ nígbà kankan mọ́ wá ló ti wà lọ́wọ́ federal. Àwọn wo ni godfather wo oníṣẹ́ bíi ìlú Nàìjíríà? Àwọn wo lálátìlẹyìn àwọn tó hùwà ìkà ní ìlú Nàìjíríà? Ṣebí àwọn Nàìjíríà politicians ni. That is why ta fi sọ wípé Yorùbá, ẹ jí, ẹ wake up. Ẹ jẹ́ ká gba ara wa, ẹ jẹ́ ká gba ìran wa kúrò lórí wọn. One Nigeria, one Nigeria is a scam. One Nigeria ò lè gbé wá. Àti kékékékéké àti ṣàlọ̀ṣàlọ̀ àti sọ fún èyí ìran ọmọ aládé wípé ẹ jí, ẹ má sùn. Ìran ọmọ aládé, ẹ wake up. Ìran ọmọ aládé, ẹ ṣàyè àìsí yín well well. Nothing like one Nigeria. Tó bá tún máa fi di bí ìgbà bíi mélòó sí logic eléyìí sì wá lọ sáà, tó bá tún máa dìgbà kan, ẹ̀ tún ní gbélé mọ́, wá tún gbé another logic wá, wá tún mú another strategy wọlé láti fi kógun ja ìran Yorùbá, wọ́n lo another method. Kí ni Yorùbá fẹ́ máa ṣe? Ṣé bá ṣe máa jòkó nì tá a máa máa sọ story story? Ṣé bá ṣe máa jòkó nì tó jẹ́ wípé ẹjọ́ lárí àríaction, ọ̀rọ̀ ní kura, program ní show, ìṣọwọ́ táwọn ẹlòmíì tẹ̀ fi ń ṣe program like say tomorrow no dey, òun la kàn ń rí, kò sí action. Kí ló máa support? Kí ló máa ṣáájú táction máa tẹ̀lé? Ṣèbí iṣẹ́ ọwọ́ èmi àti yín ló máa ṣáájú. Ohun tí a ní láti fi gba ìran wa kúrò nínú ìgbèkùn ló máa ṣáájú.
Gbogbo èyí tọ́lọ́run bùkún fún, tọ́lọ́run kẹ́, ẹnu ò lè gba Yorùbá Nation, ẹnu ò lè gba ìran ọmọ aládé kúrò lóko ẹrú. Ẹ̀yin náà, ẹ wo fídíò tí mo fi wọ̀nyí, ẹ wo àwọn irinṣẹ́ burúkú táwọn people kó sọ́wọ́. Mélòó lọmọ Yorùbá ní ta fẹ́ fi jà? Ọ̀pá mélòó ló wà lọ́wọ́ ọmọ Yorùbá tí Yorùbá fẹ́ fi jà? Kò sí. Àkàrà mélòó ló wà lọ́wọ́ ọmọ Yorùbá tó fẹ́ yè? Kò sí. Adèlá fẹ́ bọ́, a fẹ́ gba ìran wa, ṣé ẹnu la máa fi ṣe ni? Ìkọ̀kọ̀ ló máa ṣáájú. Gbogbo èyí tó lówó bá bùkún fún, ẹ gbé owó sílẹ̀. Gbogbo èyí tẹ́ ló tẹ̀lé wrong channel, tẹ́ ló ń dá owó yín síbi tí ò tọ́, tí ò yẹ, ẹ padà bọ̀ wálé, ẹ padà bọ̀ wálé. Májàsọ́lá ò náwó yín, bàbá Akíntóyè wọn ò náwó yín. Kò sí ẹni tó ná owó Yorùbá Nation. Yorùbá Nation ló tún ná owó Sunday Igboho, Yorùbá Nation ló náwó bàbá Akíntóyè, kì í ṣe àwọn ló náwó Yorùbá Nation. Ìyí tó jẹ́ ẹ̀tọ́ wọn, òun ni wọ́n tún kó sílẹ̀ láti fi support struggle Yorùbá Nation. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká wake up. There is nothing like one religion, there is nothing like one Nigeria. Yorùbá Nation is the answer. Answer tó wà fún wa nísìn, òun ni Yorùbá Nation. Ẹ bá wa fọ́ ètò yìí síta káwọn èèyàn tètè mọ̀. Àwọn ò ní dákẹ́ àti máa ṣe awareness. Bẹ́ẹ̀ ni, àní dákẹ́, àní dákẹ́. Ọlọ́wọ́ dẹ̀ gba ilẹ̀ wa fún wa láṣẹ Èdùmàrè. Ojú òní tiwa, àní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Èmi gángan lèmi wọ̀ nífẹ̀ẹ́ lómi ṣe mí. Yes, àgbo jẹ̀díjẹ̀dí, àgbo jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal. Àgúnmu jẹ̀díjẹ̀dí àti àgbo tẹ́ bá soak sómi, ó wà ní iléeṣẹ́ TL Natural Herbal. Àgbo tó máa flush gbogbo jẹ̀dí ara yín, okó yín tí ò lè máa bẹ̀rẹ̀ sí ní le. Gbogbo èyí tó jẹ́ pọ́wọ́ kan lẹ máa ṣe tẹ́lẹ̀, ẹ máa ṣọwọ́ méje, máa ṣọwọ́ mẹ́ta. Gbogbo jẹ̀dí tó ti ṣarajọ, tó ti form, tó ti ní ẹyin, tó ti di diabetes sí yín lára, gbogbo ẹ máa dópin. Gbogbo èyí tí ẹ bá ní diabetes, I was so happy nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ testimony àwọn bíi mẹ́rin kan result tí wọ́n ra oògùn diabetes iléeṣẹ́ TL Natural Herbal. I was happy, I was bold enough láti bọ́ síta wá polówó fún yín wípé yes, iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní oògùn diabetes tó mú yes. Wọ́n dẹ̀ ní àgúnmu jẹ̀díjẹ̀dí tó máa flush gbogbo jẹ̀dí ara yín, tẹ́ máa yàgbẹ́ tó máa kó gbogbo ẹ̀, tẹ́ máa yà wọ́gọ́wọ́gọ́wọ́gọ́. Eléyìí ò ṣe pé máa lọ toilet lẹ́ẹ̀kan abẹ́ẹ̀mejì abẹ́ẹ̀mẹ́ta, no, ó máa kó tó ní ó dìgbà tó bá kó tó kó tó stop. Bákan náà dẹ̀ ni wọ́n ní àgúnmu man power fún gbogbo ẹ̀yin daddy tó jẹ́ wípé ẹ wò wípé bóyá ẹ ti ń dàgbà, gbogbo ẹ̀yin mummy táwọn daddy ti cheat yín nínú ilé, tí wọ́n ti ń fẹ̀tọ́ yín dùn yìí, tó ti ń sọ story fún yín wípé àgbà tí ń dé, mi ò lè ṣe bí ti tẹ́lẹ̀ mọ́, mi ò lè ṣe ju ẹ̀kan lọ, mi ò lè ṣe ju ẹ̀ẹ̀mejì lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi Lady K fọwọ́sọ̀yà fún yín wípé ẹ wá ra àgúnmu man power ní iléeṣẹ́ TL Natural Herbal. Àgúnmu man power, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ní àwọn brother tó bá bá yín gbọ́n sí, gbogbo ẹ̀yin mummy tó jẹ́ wípé láwọn daddy, àwọn daddy níta tó bá bá yín oil grease yín kó má bàa gbẹ, ẹ ra àgúnmu iléeṣẹ́ TL Natural Herbal fún wọn. This is their man power. It's very very active, very active. Use it and pray for me. Ẹ ló kẹ́ ṣàdúrà fún mi because ajẹ́bídán gidi ni. Any country tẹ́ bá wà, wọ́n máa bá yín send ẹ̀. Any country tẹ́ bá wà, wọ́n máa send ẹ̀ sí yín, ó máa dọ́dọ̀ yín. Wọ́n ní àgbo tọmọdé, wọ́n ní tàgbà, wọ́n ní tọkùnrin, wọ́n ní tobìnrin. Wọ́n dẹ̀ ní oògùn diabetes tó confirm dáadáa. Wọ́n ní oògùn flat tummy. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ikùn yín ló tóbi, àwọn daddy mi wà tó jẹ́ wípé ikùn ló gbé okó lọ, ikùn ti pọ̀ jù, ikùn ni ò jẹ́ kó lè tàtẹ̀kọlẹ̀ nígbà tí kò ti tóbi jù. Same thing àwọn mummy náà, ikùn ti pọ̀ jù, kò jẹ́ kó lè tẹ̀wọ́ kọlẹ̀, kò jẹ́ kó lè káwọ́ dáadáa, kò jẹ́ kó lè gbé wọn mọ́ body dáadáa. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú position bẹ́ẹ̀, tẹ́ bá ní nǹkan tẹ́ lè lò fún flat tummy, please contact Lady K Ìfẹ́ Olúwa Show. WhatsApp number mi lẹ́ wò lójú screen. You can text me, you can call me on my WhatsApp. Tẹ́ bá pè mí tí mi ò gbé call, ẹ drop message, I will return your message. Màá send the phone number iléeṣẹ́ TL Natural Herbal sí yín. Ẹ lè place order títí yín. All their products, all their apps is very active. Confirm ni, you will not regret buying their products. Àwọn òde ń ṣàwọn tẹ́ máa sanwó fún tẹ́ ìní rọ́jà gbà. Wọ́n ò ṣe ní tẹ́ máa sanwó fún Tí ẹ̀ ní rówó tẹ́ ẹ̀ tó ní rí tẹ́ sanwó ẹ̀ fún, àbí tẹ́ bá rí nǹkan tẹ́ sanwó fún tí ò ní ṣiṣẹ́. No, gbogbo ìgbà làwọn wà available fún yín at your own service. So àdéhùn jù bẹ́ẹ̀ lọ. Bákan náà, gbogbo ẹ̀yin mummy mi, ẹ wá ra aṣọ. Ọdún ti dé, ọdún ti dé, ọdún yóò yẹ. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ wá patronize mi. Ohun tí mò ń tà ní, mo láwọn aṣọ tó fine, tó fine, tó mú yes, ọwọ́ aṣọ tó mú dáadáa, ọwọ́ aṣọ tẹ́ bá lò, tẹ́ bá fàdúrà ránṣẹ́ sí mi. Owó nìyí. Ẹ wo damask lélẹ̀, àwọn latest style. Ẹ má bínú, gbogbo ẹ̀rọ message tó wọlé sórí fóònù mi ni. Àwọn latest designer tó ń lò ní sí. This one is damask. Damask lélẹ̀. I have different different types, I have different different designers. Mo láwọn tó jẹ́ pé wọ́n máa ń ṣe etí ẹ̀ báyìí bí agbádá, ìyẹn wà. Mo dẹ̀ ní tó jẹ́ wípé when you put it on, bóun ṣe máa rí lélẹ̀. It's very beautiful. Okùn dẹ̀ wà nínú ètẹ́ máa so, tó máa gbé shape yẹn, tó máa gbé síta. This is another colour, this is another colour, another colour ni. Mo ní wọ́n ní different different colour, different different design, different different design. I think I have up to four to five design aṣọ òkè damask. I have four to five designer tó jẹ́ damask. Bákan náà dẹ̀ làwọn àǹkárá wà, àdìrẹ wà, àwọn aṣọ daddy náà wà, àwọn aṣọ wà fáwọn daddies lóríṣiríṣi, up and down ní. Báwo lẹ ṣe fẹ́ sí ẹnẹ́bìt? Lady K Ìfẹ́ Olúwaṣọ lórúkọ ti tèmi. Ẹ ní regret pé ẹ ra aṣọ lọ́dọ̀ Lady K. Bẹ́ẹ̀ ni ọjà mi ò dẹ̀ wọ́n, mi ò ṣe kò gbà ẹ́ lọ́lẹ̀ kó dowó ni, lọ́lẹ̀ kó dowó. Tọ́dún tún wà ń ta, à ń ṣe promo ọdún lọ́wọ́, so ẹ pè mí kẹ́ wá ra títí yín. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ bá ní one or two challenges tẹ́ face, ṣẹ́rí kò sí ohun tó wà láyé tí kò ní àtúnṣe, kò dẹ̀ sí ohun tàdúrà ṣe tì. Àdúrà ló gbà, agbára kọ́. Bíbélì gan fi yé wa, ó ní búburú ní gbogbo ọjọ́, nítorí náà ká máa fi àdúrà ra ìgbà padà. Nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn spiritual something tẹ́ lè lò, maybe you are facing one or two challenges, abẹ́ bá lálàkàlà, abẹ́ rí pé kò lọ déédéé fún yín, abẹ́ feel wípé yes, àwọn kan lé yín tẹ́ ẹ̀ lé, ẹ̀dẹ̀ nídìí àwọn kan tí ṣẹ́gun tẹ́ lè lò, àwọn kan àánú tẹ́ lè lò, àwọn kan mercy tẹ́ lè lò, àwọn kan victory tẹ́ lè lò, àwọn curse breaker, awẹ ègúnwẹ èpè dànù, ẹ pè mí sórí WhatsApp number tẹ́ wò lójú screen yìí. Àwọn product tẹ́ lè lò tó dẹ̀ ṣiṣẹ́ gidi, ó wà available. Lọ́fíńdà wà, ọṣẹ wà, òróró wà, gbogbo lòwò ní Lady K. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra African food, abẹ́ dídà àwọn jewelries tó fine dáadáa, àwọn set of jewelries irú eléyìí báyìí sí. This one is mine, mo kàn fẹ́ fi polówó fún yín ni. Look at this one now. I have different different set of jewelries. This one is for me o, this one is not for sale. Tí kìdẹ̀ ṣe àwọn jewelries tó máa ṣe kíni, tó tẹ́ máa lò bí ọdún kan, ọdún 2, ọdún 3, tó máa dúdú, tẹ́ máa dànù. No, owó nìyí. Mo ní wọn lóríṣiríṣi. Tẹ́ bá ní owó kékeré, ẹ máa ra aṣọ àti set of jewelries lọ́wọ́ Lady K. Gbàdẹ̀ bá yín send ẹ̀ with small money. Àlùbáríkà ló ṣe kókó, àlùbáríkà ló ṣe kókó. Ẹ ibi tí wà lẹ́nu business tó jọ mẹ́ta, àmọ́ ìgbà tó yẹ ká yí sókè, àmọ́ ìgbà tó yẹ ká yí sílẹ̀. Àsìkò yìí sì àti yí wálẹ̀. Ọdún wà ń ta, ọdún wà ń ta. So gbogbo ẹ̀yin daddy tẹ́ bá fẹ́ ra aṣọ fún àwọn èèyàn, ẹ pè mí. Abẹ́ fẹ́ ra aṣọ fún ara yín, ẹ pè mí. Gbogbo ẹ̀yin mummy tẹ́ bá fẹ́ ra gift fún yàn, mo dẹ̀ fàsìkò yìí dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ra ọjà lọ́wọ́ mi. Ẹlòmíì wọ́n rà wọ́n fún àwọn èèyàn ní pé, "Lady K, mo ní ìdáṣọ fáwọn èèyàn báyìí, mo ní ìdáṣọ fáwọn èèyàn báyìí." Mo dẹ̀ ṣe kí ni, mo bá wọn send ẹ̀. So gbogbo yín bẹ́ẹ̀ yẹn náà, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, ẹ̀yin tẹ́ dẹ̀ tún rà fúnra yín náà. Mo ní customer tó ti bá mi rajà lẹ́ẹ̀mẹ́ta, ìbẹ̀rẹ̀ ẹ̀ máa rò ó. Even tẹ́ bá wo orí fóònù mi, ẹ máa rí tí mo fi good mommy, good customer, good mommy one, good mommy two, bí mo fi store nọ́mbà wọn lọ nìyẹn. Èèyàn tó ti lè bá mi raṣọ tí kìdẹ̀ ṣaṣọ ẹyọ kọ̀ọ̀kan, tó lè raṣọ méjì mẹ́ta, tó dẹ̀ ti rà more than four times, ẹ mọ̀ pé tí ò bá da, they will not continue to patronize me. So gbogbo yín pápátá, mo dúpẹ́ lọ́wọ́ yẹn ní wàkísà kẹ́yìn aṣọ ibi oníṣẹ̀lẹ̀ sí yín. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ àdìrẹ Kampala lóríṣiríṣi, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, àjọṣe video call, máa display ọjà fún yín, ẹ select tẹ́ bá fẹ́. Àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ẹ ṣeun, ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel ẹ wá jọ. This is a big awareness. Bíbélì sọ wípé fẹ́ràn ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ̀. A lot of people tí gbọ́ nípa method lè wàá gbà. Sójà kọ́ dédé kọlẹ̀kùn mi ni o. Mo kàn pàdé sójà lọ́nà, ó ní mo tẹ̀wú mọ́lẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé mi lọ barrack. Barrack bó ló gbé yín lọ? Àjálẹ̀ inú gbó.
So therefore, ẹ bá wa share ètò káwọn èèyàn lè mọ̀. Gbogbo ọ̀nà ẹ gbọ́dọ̀ wà alert, kẹ́ wà vigilant. Gbogbo ọ̀nà làwọn people yìí gbà láti fi operate, láti fi ṣiṣẹ́ bí nílẹ̀ Yorùbá. Ojú òní tí wà ní kó sí pápẹ́ o. Ẹ bá wa pín ètò. Ire o.